You know why you don't know anything?
All right, don't worry. I have sent for the government authorized health officials to come and inform and enlighten us about this particular issue.
But I can't wait to see him.
Send for me. Yes. Yes, I sent for you. Enlighten this.
It's okay. It's okay. It's okay. What is it?
If I cough, I don't know how to cough. If I sneeze, I don't know how to sneeze. He even told me we must be washing our hands. No, we are washing our hands regularly. As if that is not enough, he now brought another law in our house.
Ogun discharges 3 COVID-19 patients. How to ward off recession in focus as Economic Sustainability Committee meets in Abuja. And in sports, Minister floats relief package for athletes. Good evening and welcome to Channel 12 News on NTA Abeokuta. My name is Adeniyi Taiwo and I'm glad that you could join us. We start off Channel 12 News on a cheering note tonight as Ogun State Government says 3 COVID-19 patients in the state have been given a clean bill of health and discharged in the last 24 hours. The State Commissioner for Health, Dr. Tomi Coker, who gave the cheering news at a press conference today, said the state has only 3 active cases who are still undergoing treatment at isolation and treatment centers. Meanwhile, 210 persons who have had contact with positive cases have been identified, out of which 110 went through the required 14 days quarantine, with 108 testing negative. 100 others are still observing the quarantine period and are still being observed. In a similar vein, Kwara State government has discharged 2 of 4 COVID-19 patients after they have tested negative. 5 members of their families who are also at the state's isolation center have also been discharged after testing negative twice. Governor Abdulrahman Abdulrazak spoke with reporters at the isolation center in Ilorin, Kwara State. Raliat Ibrahim has details.
Among the 7 discharged are the first 2 index cases, a male and a female, who have twice tested negative for COVID-19. According to Governor Abdulrahman Abdulrazak, 5 members of their families who were also on quarantine and have tested negative to the virus twice were also discharged. The state now has 11 persons left in the facility. 2 of them are COVID-19 patients, while the remaining 9 are people with varying contacts with them.
And they're happy, they're delighted, and they expect the powerful wishes to government, the manager was the hospitality effort in this facility. They are not matters right now. We should not be complacent. COVID-19 is real. We should observe social distances. We should stay at home and make sure we don't infect each other.
Kwara now has 2 positive cases of COVID-19 still active, while test results for 43 samples are being awaited. Until the government visit, there was no previous information on the number of people in the isolation center, except the known 4 confirmed cases in the state. Raliat Ibrahim, NTA News.
Many thanks, Raliat. The Economic Sustainability Committee, chaired by Vice President Yemi Osinbajo, with a couple of ministers as members, holds its third meeting this Thursday at the Presidential Villa in Abuja. The committee, set up by President Muhammadu Buhari, is looking at various ways and means to support each sector of the economy. Speaking to the press at the end of the meeting, Minister of Finance Zainab Ahmed says the meeting is working ahead of the World Bank projection that many economies will go into recession this year as a result of the coronavirus pandemic.
At various ways and means to support each sector of the economy, providing for each sector clear interventions that will be designed with the primary purpose of creating jobs and ensuring that businesses stay afloat during these difficult times. We are working in the next couple of days to finalize our report, to submit the report to His Excellency the President. But remember that the President already announced an initial package of 500 billion. So now how that 500 billion will be used and also subsequent interventions, which we will be rolling out when funds from the multilateral institutions come in, is what this committee is working on.
And still staying in the Federal Capital Territory, the Ministry of the Federal Capital Territory is set to commence distribution of palliative materials to the vulnerable in the FCT Council. FCT Minister of State Ramatu Tijani Aliyu told a gathering of stakeholders in Abuja that the distribution will be flagged off in Abaji. Ifeanyi Ezeuba has the details.
The FCT palliative distribution exercise will be flagged off in Abaji Area Council on Friday, April 17, 2020. FCT Minister of State Ramatu Tijani Aliyu stated that the decision to begin with Abaji was to test run the palliative distribution in regards to security personnel and logistics, with a view to improving on any identified mistakes in subsequent area councils.
Is not far from their surrounding their knowledge, and there is a little job here. If not, where we go and we are not doing. And for places that is the Lord has found, then when you go from where to the Lord that you move money to the police station and carry to the such people, such places are few. We know that we have 10 in each area council.
Speaking on behalf of other traditional rulers, the owner of Abaji, who is also the chief of FCT Councils of Chiefs, His Royal Highness Adamu Baba Yunusa, pledged the support of all graded chiefs to ensure the success of the exercise. Abaji is targeted because it has the smallest population and one of the poorest councils in the FCT by the FCT administration data. During the distribution, the security will be mobilized and lock down each area council to enable them move from house to house. In Abuja, Ifeanyi is
At a cost to freedom of movement, the 2-week extension of the ongoing lockdown is helping to further roll back the spread of the dreaded coronavirus pandemic in the country. In Ogun State, where the number of active cases has now come down to 3, the extension has continued to generate different reactions. Details of that report in this package. Before the lockdown, Babatunde Raji's existence and survival revolves around his job as a printer who is versed in the design and printing of invitation cards, calendar, program brochure, and other printing jobs. All that are now part of a recent past due to the outbreak of COVID-19 and the attendant lockdown to check further spread of the virus.
Actually, I'm not a breadwinner, but due to the lockdown, I've been forced to be at home without anything. So there's no work, there's nothing on my effects. The children have to eat. I also have to send them to school. By the time we are handling the lockdown, I want to pay school fees.
Now he stands alone on a deserted walkway of a major street in Abeokuta, hoping to sell loaves of bread to few customers who braved the lockdown to buy from him.
I started on the 2nd, and see them on the 7th. But now they said up there, the children are there also.
Like Babatunde, 30 years old Bright Odia is another Nigerian who looks forward to the end of the coronavirus pandemic. To make his daily shuttle from house to a food processing outlet where he works, Bright says he must trek a long distance.
You can imagine from Kuto, I'm trekking down to Quarry Road where I stay. And at times I'm going to work to get a cab. It's difficult, but there's nothing that can be done because I have to protect my job.
To the duo, the extension of the lockdown by 14 more days is another sacrifice of pain, which must however be endured for the benefit of all.
It is our benefit, what the government said. It is our good. You can't blame anybody. You have to find a means of livelihood for yourself. And that is why, of course, for myself, I don't bloody care whether I see government like this. Once I can get something on the table for my children, I'm okay.
They should even please bring it down to 7 days. Please, in Ogun State here, the pandemic is not that much.
While commending both the federal and state governments for coming up with measures to defeat the scourge, they also called for a better arrangement that will ensure proper distribution of relief materials to the needy.
I've been here for about 3-4 days now. I've been seeing them moving the rice, the what have you, the government said, in vehicles, and they've been going to you.
For the ongoing lockdown to succeed, general compliance with the stay-at-home order and keeping of personal hygiene is key. And for the compliance to be easy, Nigerians must in the next 14 days learn to show compassion for others and be their brother's keeper at this trying time. We are still watching Channel 12 News on NTA Abeokuta. We have more reports from the world of sport when we come back from this break. Stay with us. Welcome back and thanks for staying with us. Youth and Sport Development Minister Sunday Dare has sympathized with traders at the Alawo Dugbe Market in Ibadan following the fire outbreak at the market on Wednesday. The incident, which reportedly started from a shop before extending to other parts of the famous market, resulted in the loss of goods worth millions of naira. While sympathizing with traders whose shops were destroyed by the fire, the minister described the incident as unfortunate and pathetic, coming especially in the middle of the fight against COVID-19 pandemic. He called for caution and prayed against a reoccurrence of such incidents. And in the world of sports, Sports Minister floats relief fund for athletes. Details of that report and more on Sports Update with Kenny Imabudike.
Nigerian athletes will soon heave a sigh of relief as the Minister of Youth and Sports Development, Sunday Dare, has concluded plans to float an athlete relief fund. The fund, which will be funded by the proceeds from the National Lottery Trust Fund, partner agencies, corporate bodies and individuals, will take care of the welfare of athletes, their training, preparation and participation in major international competitions. The modalities for the disbursement of the funds to the athletes is expected to be worked out with guidelines to be provided by the minister. The Nigeria Archery Federation says its schedule of training programs will be intensified as soon as coronavirus restrictions are lifted, even as archers across the country are advised to remain focused ahead of future continental and global engagements.
The good thing about archery is the fact that it is the real individual sports. It's not a contact sport. You don't need a second person to do your training. If you want to do your training, the manuals are there. The digital manuals are there. The hard copy manuals are also there for you to do your training. So for us here in this part of the world, we haven't lost much except for the excessive training and group trainings that we're supposed to have.
Meanwhile, efforts are being sustained by the Athletics Federation of Nigeria towards ensuring that athletes come out stronger and more prepared to pick tickets to represent the country at scheduled events after the coronavirus pandemic.
For you to attain into these championships, there has to be some level of fitness that you have to be and training that you have to be on. And unfortunately, athletes are staying at home. So the call now is the only option remaining is to exercise and practice at home, individually, and then try to, they say necessity is a mother of inventions.
The federation has plans for both local and foreign training camps for athletes ahead of crucial qualifiers. With Sports Update, Kenan Ima Aburike.
NTA News.
Thank you, Kenny. And that sports report does it for us on Channel 12 News for tonight. Let's remember that the war against COVID-19 can be won if you play your part by complying with government directive on staying at home and staying healthy. My name is Adeniyi Taiwo. Good night.
Ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ ti ń gbé ìgbésẹ̀ láti má jẹ́ kí ètò ọrọ̀ ajé ilẹ̀ wa kó pakasọ. Ìpínlẹ̀ Kwara ti yọ̀ǹda èèyàn méjì tó ti gba ìtọ́jú àrùn COVID-19 kí wọ́n máa lọ sílé wọn. Ìròyìn. Àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ tó ti ní ojúṣe Àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ti ìjọba àpapọ̀ tí wọ́n ti ní ojúṣe láti gbé ètò ọrọ̀ ajé ilẹ̀ wa ró, eléyìí tí igbákejì aláṣẹ Yẹmí Ọ̀ṣínbàjò jẹ́ alága rẹ̀, ni wọ́n ti jùmọ̀ ṣe ìpàdé lónìí pẹ̀lú díẹ̀ lára àwọn alákòóso tó jẹ́ ọmọ ìgbìmọ̀. Èyí sì ní ìgbà kẹta tí wọ́n ń ṣe ìpàdé náà. Àwọn ọmọ ìgbìmọ̀ náà ló fẹ́ wo oríṣiríṣi sàkún tí wọ́n lè gbé fi mú kí ọ̀kọ̀ọ̀kan ẹ̀ka ètò ọrọ̀ ajé ilẹ̀ wa kó dúró gírí láì mẹ́hẹ̀. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lópin ìpàdé wọn, alákòóso fétò ìṣúná Zainab Ahmed ṣàlàyé wípé ìpàdé náà ló ń wáyé ṣáájú kó tó di pé Ilé Ìfowópamọ́ Àgbáyé yóò gbé ìlànà àti ète rẹ̀ jáde lórí ti ètò ọrọ̀ ajé tó ti mẹ́hẹ látàrí ti àjàkálẹ̀ àrùn sẹ̀mídìyẹpẹrẹ, ìyẹn coronavirus. Iléeṣẹ́ tó ń bójútó olú ìlú ilẹ̀ wa Àbújá ló ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní pín àwọn ohun ìdẹ̀rùn fáwọn tó kù díẹ̀ káàtó fún ní agbègbè náà. Alákòóso kejì fún olú ìlú ilẹ̀ wa Ramatu Tijani Aliyu ló sọ èyí fún ìpéjọpọ̀ àwọn tó nípìn-ín lọ́wọ́ àkóso ní olú ìlú ilẹ̀ wa Àbújá wípé ní agbègbè Àbàjì ni wọn yóò ti ṣíde ètò pínpín oúnjẹ náà. Akọ̀ròyìn wa Ifeanyi Ezumba òun náà ló jábọ̀ ìròyìn ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Kwara ti yọ̀ǹda fún méjì nínú àwọn èèyàn mẹ́rin tí wọ́n sọ wípé wọ́n ní àrùn COVID-19 kí wọ́n máa lọ sí ilé wọn lẹ́yìn àrídájú pé àrùn náà kò sí lára wọn mọ́. Márùn-ún lára àwọn èèyàn náà ni wọ́n ti ṣe lọ́jọ̀ síbì kan ni wọ́n yọ̀ǹda fún wípé pẹ̀lú àyẹ̀wò fínífíní eléyìí tí wọ́n ti ṣe fáwọn onítọ̀hún lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì rí àrídájú wípé àrùn náà kò sí lára wọn mọ́, òun ni wọ́n fi yọ̀ǹda fún wọn. Gómìnà Abdulrahman Abdulrazaq ló sọ èyí fáwọn akọ̀ròyìn ní ibùdó ìṣenilọ́jọ̀sí nílùú Ìlọrin. Ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti gbé iṣẹ́ lé àwọn ọmọ ìgbìmọ̀ tó ń rí sí ètò ìlera lọ́wọ́ wípé kí wọ́n gbéra pá kí wọ́n lọ ṣàbẹ̀wò sí ibùdó ìsénimọ́lé níbi tí àwọn 19 tó ń gba ìtọ́jú wà. Aṣáájú ilé ìgbìmọ̀ Timothy Owóẹ̀yẹ òun náà ló pàṣẹ yìí níbi ìjókòó pàjáwìrì wọn tó wáyé nílùú Òṣogbo. Akọ̀ròyìn wa Tọ́pẹ́ Àlàbí ló jábọ̀ ìròyìn náà, ẹ gbọ́ síwájú sí i.
Ọjọ́ 17 oṣù kẹta ọdún 2020 yìí ni Ilé Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun kéde ìsọ̀rọ̀ àwọn ìjókòó rẹ̀ lẹ́yìn tí àìsàn kòkòrò àìfojúrí kòrónà bẹ́ sílẹ̀ nílẹ̀ yìí láti dènà àkójọpọ̀ àwọn èèyàn láwùjọ. Lẹ́yìn tí Gómìnà Gbóyèga Oyètọ́lá kéde ìtúsílẹ̀ àwọn ará aṣòfin náà pàkìtìmọ́lẹ̀ láti ṣèjókòó pàjáwìrì yìí lójúnà àti ṣe àwọn iṣẹ́ rẹ̀ kan tó ti falẹ̀. Kókó ohun tí ìjókòó ọ̀hún dálé lórí ni àtúnyẹ̀wò àṣeyọrí àti ìpèníjà tí ìgbélé ọlọ́jọ́ gbọọrọ náà ti fà fún ìgbáyégbádùn ará ìlú àti láti pè fún ìfọwọ́sowọ́pọ̀ wọn síwájú sí i pẹ̀lú ìjọba láti lè túbọ̀ máa dènà ìtànkálẹ̀ àìsàn COVID-19 ọ̀hún, èyí tó ń dẹ́mi ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn légbodò lágbàáyé báyìí. Nígbà tí wọ́n gbóríyìn fún Gómìnà Oyètọ́lá lórí ìgbésẹ̀ rẹ̀ láti fòpin sí ìtànkálẹ̀ àjàkálẹ̀ àrùn COVID-19 náà nípínlẹ̀ Ọ̀ṣun, adarí ilé aṣòfin Ọ̀gbẹ́ni Timothy Owóẹ̀yẹ rọ àwọn ará ìlú, pàápàá àwọn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri lórí fọ́nrán ìtàkùn ẹ̀rọ ayélujára lóríṣiríṣi láti jáwọ́ níbẹ̀ nítorí pé irúfẹ́ àìsàn tó ń ṣekú pani yìí kì í ṣe èyí tí à ń ti ọwọ́ òṣèlú bọ̀.
Àjàkálẹ̀ àrùn tó gbòde ní orílẹ̀-èdè àgbáyé, kí a má fi ọwọ́ òṣèlú bọ̀ ọ́, bí kò sí pé kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ láti lé àjàkálẹ̀ àrùn yìí láti lé lọ. Àjàkálẹ̀ àrùn tá à ń sọ yìí kò mọ olóṣèlú kankan, kò mọ̀ pé ìlú APC, kò mọ̀ pé ìlú PDP, kò mọ̀ pé ìlú SDP, kò mọ̀ pé ìlú APP àti ẹgbẹ́ tó kù. Ẹni tó bá ti rí tó bá ti gbà mú, Ọlọ́run nìkan ló lè là. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ní kì í ṣe ìlú ẹ̀dẹ̀ sí ikú tó ń bẹ̀rẹ̀ gbogbo àwọn ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun láti rí pé a gbé òṣèlú sí ẹ̀gbẹ́ kan lórí ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn, bí kò ṣe pé ká fọwọ́sowọ́pọ̀ ká dẹ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere.
Adarí ilé kò ṣàì darí ìgbìmọ̀ ilé fétò ìlera èyí tí Ìyáàfin Adéníkẹ́ Abíóyè jẹ́ alága rẹ̀ àtàwọn èèkàn ilé aṣòfin láti lọ ṣe àbẹ̀wò sí àwọn ibùdó ìtọ́jú àwọn aláìsàn tí àjàkálẹ̀ àrùn náà kọlù nípìnlẹ̀ yìí. Ọgbà bẹ́ẹ̀ ló fi àwọn aṣòfin mẹ́fà ṣọwọ́ sí ìgbìmọ̀ amúṣẹ́yá ìpínlẹ̀ yìí láti ṣèrànwọ́ tó yẹ níbi ìmáàmú ìgbé ayé tó dẹrùn bára ìlú lásìkò ìgbélé yìí. Lásìkò tí à ń kó èyí jọ, àwọn èèyàn tó tó 20 lóǹkà àlàyé wọn fi hàn pé wọ́n ní àìsàn kò báyìí lẹ́yìn ìtọ́jú. Àwọn yòókù ló wà láwọn ibùdó tí wọ́n ti ń tọ́jú wọn báyìí nípìnlẹ̀ yìí. Láti Òṣogbo, Tọ́pẹ́ Àlàbí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.
Wọ́n ti sọ wípé ó lé ní 1,000 àwọn èèyàn láti ìpínlẹ̀ Èkìtì àti Kogi tó ti mórí wọlé sí ìpínlẹ̀ Ondo lẹ́yìn tí ìséde gbélé kásẹ̀ ńlẹ̀. Akọ̀ròyìn wa Abíọ́dún Ọládípò ló ṣàbẹ̀wò sẹ́nu ibodè ìlú ní Àkókó. Ẹ gbọ́ ohun tó mú bọ̀ síwájú sí i.
Ọ̀kan lára àwọn ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Ondo gbé láti lè tètè paná àrùn coronavirus òun ni bó ṣe fi àwọn ènìyàn sẹ́nu ìloro tó wá láti ìpínlẹ̀ míì wọ ìpínlẹ̀ náà. Ìdí sì nìyí táwọn agbófinró dúró gbágbá láti rí i pé àwọn tó ń wọ ìpínlẹ̀ Ondo láti ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ń ṣe àyẹ̀wò fún lọ́wọ́ ìsàlẹ̀ níyìí láti bá a lè mọ gbogbo àwọn tó ń wọbẹ̀. Ìkọ̀ọ̀kan àwọn ẹnu bodè ọ̀hún láti rí àwọn oníṣẹ́ ìlera tí wọ́n ń ṣàyẹ̀wò àwọn ènìyàn tí wọ́n sì ń gba àkọọ́lẹ̀ wọn.
Wọ́n ní ká wà níbí ká lè máa ṣe àyẹ̀wò fún àwọn tó ń wọlé sínú ìpínlẹ̀ wa níbí, tó yẹ pé ẹni tí a bá rí pé ara gbígbóná wà lára ẹ̀, ká tètè yá mọ bá máa ṣe tètè ṣètọ́jú ẹ̀, ká tún ṣe àyẹ̀wò tó péye, ká lè rí fi mọ̀ pé bóyá ẹnìyẹn ti ní àrùn ọ̀hún tàbí kò tíì ní.
Níṣe ni àwọn oníṣẹ́ ètò ìlera ọ̀hún ń dá àwọn ènìyàn lẹ́kọ̀ọ́ lórí ohun tó gbọ́dọ̀ jẹ́ ojúṣe wọn láti lè tètè paná àìsàn COVID-19.
Ti ṣàyẹ̀wò wọn fún àwọn fún wọn ní sanitizer, sanitize ọwọ́ wọn, àti sọ fún wọn pé ká máa omi ká máa fi fọ ọwọ́ wọn lóòrèkóòrè.
Ìlú Àjọwá ló so ìpínlẹ̀ Ondo mọ́ Kogi, nígbà tí ìlú Ìró so ìpínlẹ̀ Ondo Mọ́ Èkìtì ní tiẹ̀.
Bàtà gbogbo bí tí a gbé tó di pé kọ̀ọ̀kan check yourself it's better, ó better because wọ́n lè mọ irú èèyàn tó wọnú state wọn. Mo lọ sákòó, àwọn fẹ́ lọ bá àwọn family wọn.
Ìkirè ibẹ̀ kan mo stéèsì mo wá sí ènìyàn ní l'Àbújá ni.
Wọ́n fẹ́ padà sílé.
Nísì tí mo fi fi sílẹ̀ náà ni pé fún àǹfààní ti tèmi láti wá sinmi nílé.
Ìkọ̀ọ̀kan àwọn ojúkò tí wọ́n ti ń ṣàyẹ̀wò àwọn ènìyàn ọ̀hún ló ní àwọn oríṣiríṣi ìpèníjà tiwọn. Ọ̀kan lára irú ìpèníjà bẹ́ẹ̀ ni tàwọn awakọ̀ kan tí wọ́n rí irú àyẹ̀wò àti àkọọ́lẹ̀ ọ̀hún bí ìgbà tí wọ́n fi àkókò wọn ṣòfò lásán.
Tó bá bẹ̀rù pé òkúta bá tẹ̀sí wọn wò pé wọ́n ti ní àìsàn yìí, wọ́n fẹ́ máa sá pé wọ́n di pé àwọn ní àwọn ní. Ìpèníjà tí a bá ní náà ni pé àrùn ògì, ṣùgbọ́n agbẹ́lẹ̀ náà pé láwọn tíìmù tó wà níbi àwọn tó ń gbàgbé kọjá, Haúsá Fúlàní ló pọ̀ jù nínú àti àwọn èdè wa.
Ní gbogbo àwọn ojúkò àyẹ̀wò tí kọ̀ròyìn wá dé, ó kéré tán àwọn ènìyàn bíi 1,000 níye ni wọ́n ti ṣàyẹ̀wò fún, tí wọ́n sì ti kọ orúkọ wọn sílẹ̀ kí wọ́n bàa lè mọ ìrìnsí wọn àti ibi tí wọ́n lè wá wọn sí bóyá tó bá di ọjọ́ 14 sásìkò yìí táwọn náà ní àìsàn ọ̀hún lára. Láti ìlú Àjọwá Àkókó, Abíọ́dún Ọládépò lórí ìròyìn fún iléeṣẹ́ NTA.
Ìròyìn àgbọ́dúnú tó ń tóni lọ́wọ́ báyìí láti ìpínlẹ̀ Ògùn ló ń fi yé ni wípé àwọn èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti ń gba ìtọ́jú fún ti àrùn COVID-19 ní ìpínlẹ̀ Ògùn, òun náà ni wọ́n ti yọ̀ǹda fún pé wọ́n ti wẹ̀ yán kàìnkàìn láti máa lọ sí ilé wọn. Alábòójútó fún ètò ìlera ní ìpínlẹ̀ Ògùn, Tóun Kòkà, òun náà ni ó fi èyí tóni létí nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ló jẹ́ pé wọ́n ti ṣe àyẹ̀wò tó tọ́ àti èyí tó yẹ fún wọn ní ibùdó tí wọ́n kó wọn sí, tó sì jẹ́ wípé wọ́n ti gba ìtọ́jú tó tọ́ àti èyí tó yẹ, tí wọ́n sì rí pé àrùn náà ó ti fi àgọ́ ara wọn sílẹ̀. Ẹ̀wẹ̀, àwọn 210 míì ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn náà tí wọ́n sì ti kó sí ibì kan, ṣùgbọ́n lára àwọn 210 tá a sọ yìí ló jẹ́ pé 90 wọn tí wọ́n ti ṣe àyẹ̀wò fún, tí wọ́n sì ti kó sí ibùdó ìṣenilọ́jọ̀ fún ọjọ́ 14, òun náà ló jẹ́ pé wọ́n ti wẹ̀ yán kàìnkàìn pẹ̀lú nínú àwọn 108. Wọ́n ní àwọn 100 mìíràn òun ló wà níbi ìsémọ́lé náà tí wọ́n sì ń wo ìlera wọn. Alákòóso fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti aré ìdárayá nílẹ̀ wa, Ọ̀jọ̀gbọ́n Sunday Dáre, ló ti bá àwọn olókòwò ọjà Dùgbẹ̀ Aláwo nílùú Ìbàdàn tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ kẹ́dùn ìṣẹ̀lẹ̀ àjálù iná eléyìí tó wáyé lánàá òde yìí ní ọjà náà inú ibùsọ̀ tó wà ní ọjà ńlá náà, tó sì fi ọ̀kẹ́ àìmọye dúkìá tí ó fi ṣòfò níbẹ̀. Nígbà tó ń bá àwọn tó fara kááṣá ìjàmbá náà kẹ́dùn, alákòóso ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó kù díẹ̀ káàtó tó sì bani nínú jẹ́ gidigidi, pàápàá nírú àsìkò tí nǹkan kan gógó báyìí látàrí àjàkálẹ̀ àrùn coronavirus tí ó gbòde kan. Ó wá ké sí àwọn èèyàn kí wọ́n túbọ̀ máa ṣọ́ra ṣe, ó sì gbàdúrà wípé kí Aláwùrábí kó má jẹ́ kí á rí ìṣẹ̀lẹ̀ aburú bẹ́ẹ̀ mọ́. Tó ibí ni a ó fi àdàgbà ìròyìn wa fún ti àṣálẹ́ òní rọ̀ sí, ṣùgbọ́n ẹ jẹ́ kí a máa tẹ̀lé òfin àti ìlànà tí àwọn elétò ìlera àti ìjọba fi lélẹ̀ fún wa. A ní lùgbàdì àìsàn kògbóògùn o. Ibí la ó dúró sí, ó dàárọ̀, òun re lásùn.